Yahoo boy.
Yahoo boy.
Ẹ ní sùúrù.
Bring that phone.
Hello.
Yahoo boy, ibo ló ṣe sí yahoo boy? Yahoo boy bíi ti báwo? Ẹ kọ́ bákọ̀ tí rí yàn sẹ́kọ̀ ọmọ pẹ̀lú yahoo boy. Forex lèmi ṣe.
Forest.
Àwọn èèyàn àbí forest ni.
Ó fẹ́ join politics ni, but màá jẹ́ kó mọ̀ pé mi ò ní gbà fún wọn bí dá.
Oya.
Ẹ̀yin méjì don drag phone pẹ̀lú mi, tani mo fẹ́ fún fóònù náà ilé ìjọba báyìí sí?
No, Yes, bring that phone. What's your problem? Ọ̀gá mi bẹ̀ sọ̀rọ̀ tún ní mind àti what's your problem?
Give me the phone.
Kí ló ṣe?
Give me the phone.
Kí fún ẹ fóònù mi.
Hello.
Ní sùúrù aráyé, kí fún ẹ fóònù mi.
Do you realize you are pushing my boss? Ṣó yẹ pé will you bring that phone?
Ó yá, gbà.
Give me that.
What's your problem?
Open that phone, open that phone, open that phone.
But ọ̀gá, Face ID wà ń bẹ̀.
SCBT Bó fún jẹ́ kó ṣí.
Dà.
Ṣèbó lójú lágbárí, ó yẹ kójú ẹ lè ṣì nà.
Ah, check wo bóyá o lè.
Màá wá ṣí oníkóòdù tó ń lò. Ah, ọ̀gá.
Ah, ṣé sójà ni ẹni? Àti pé ṣé sójà máa ń kúrú báyìí ni?
Rárá, ọlọ́pàá ló máa ń ga oníwọ̀n ìṣẹ̀dá bó pò náà.
Ah!
Are you
Do you realize you are talking to my boss? What's your problem?
Bá a gbé fóònù mi jọ.
Come here.
Bá a fi mí lẹ̀, bá ṣe kọ́ ṣe máa rí adult person lẹ́yìn kan máa rẹ́sì ẹ̀yìn àwọn ní street ṣé ẹ̀ wá mi ni. Ẹ fi mí lẹ̀ jà, ẹ lọ wá ṣe ṣe jọ. Ẹ wá náà ṣe
You are talking to officer of the law.
Lọ arrest boy yẹn wá.
Ẹ wá.
Tọ́gá mi bá fi lè mú ẹ.
Lọ Lọ arrest ẹ wá.
Tọ́gá mi bá fi lè arrest ẹ. Ọ̀gá ilẹ̀ lè arrest ẹ.
Ó ní kó lọ arrest ẹ.
Èyí ni irú àpọ̀nlé báyìí tọ́ sí.
It's ordinary soldier. And you like it's low rank to me.
No, it's not. Ọ̀gá yìí. Ah, wọ́n tí má fi lè mú ẹ. Ọ̀gá mi ni wọ́n sọ̀rọ̀ síbẹ̀ yẹn ló sọ pé ó ga bí ọ̀pọ̀ náà, you are very stupid.
Lọ
Ọ̀gá, ẹ má worry, màá chain ẹ ní tí má ti mú.
Are you out of your mind?
I will chain it.
O dúró sójú kan, o dẹ̀ ń pariwo.
Màá chain ẹ. Wàhálà, mo promise yín pé màá chain ẹ.
Ibo ló ti fẹ́ chain ẹ? Ṣé ojú kan tó wà yìí?